Ẹ̀wẹ̀ sóò dédélé àwárí Ìjẹ̀bú and Remo Connection TV. Ẹ̀wẹ̀ bá mi yé mi, ẹ̀wẹ̀ gbọ́n mi, ẹ̀bùn mi ṣì mú kí dédélé pátápátá láyé ẹnìkankan sílẹ̀. Ẹ a kí gbogbo ilé pátápátá láyé ẹnìkankan sílẹ̀. Ẹ ṣé púpọ̀ àti gbogbo ẹ̀yin olólùfẹ́ Ìjẹ̀bú and Remo Connection TV, gbogbo yín pátápátá la kí. Ètò wa, ètò yín, òun náà la mú wá fún yín. Kí la mú wá? A fẹ́ sọ̀rọ̀ lórí àsìkò tá a wà yìí, àsìkò tó jẹ́ pé èèyàn celebrate rẹpẹtẹ ni. Ṣé mo pa ṣe celebrate ọjọ́ ìbí Jésù Kristi, a tún máa celebrate ọdún tuntun. Ọdún tuntun náà àwa bẹ̀rẹ̀, a bẹ̀bẹ̀ lọ́dọ̀ Ọlọ́run kó bá wa láyọ̀ àtàlàáfíà, kó bá wa láyé, kó bá wa láyè, kó bá wa láyè wa, kó bá wa láyọ̀ àtàlàáfíà. Ǹjẹ́ kí ni ìwọ, kí ni èmi, kí ni èrò rẹ lórí ọdún tuntun tó ń bọ̀? Ṣé ìwọ ní àníyàn rere tó o ti bọ́ Ọlọ́run sọ nínú ọdún tuntun, àbó kàn fẹ́ wọnú ọdún tuntun ṣá pé ọdún tuntun rèé o wọnú ẹ̀? Ǹjẹ́ wọ́n ní àwọn nǹkan tí wọ́n mọ̀ yìí pé yes, tó bá ń ṣe tó kù díẹ̀ káàtó, tó o fẹ́ kí gbogbo ẹ̀ kó bá 2024 lọ, pé 2025 yìí o fẹ́ wọnú ẹ̀ pẹ̀lú bí ọmọ tuntun ni? Ṣé o ní nǹkan tí ìwọ fúnra ẹ tó ń béèrè lọ́dọ̀ Ọlọ́run pé nínú ọdún tuntun ìṣe tó ń bọ̀ yìí, kó bá gbogbo aláyọ̀ àtàlàáfíà, nǹkan báyìí ló fẹ́, nǹkan báyìí ló fẹ́, nǹkan báyìí ló fẹ́? Ǹjẹ́ ìwọ ní gbogbo àníyàn yẹn pé yes, nínú ọdún tuntun yìí, nǹkan báyìí ló fẹ́ ṣe, nǹkan báyìí ló fẹ́ ṣe, tí wàá dẹ̀ list ẹ̀, tó bá dẹ̀ ti ń ṣe tọ́lọ́run gbà fún ẹ, tí wàá máa tick ẹ̀ báyìí? Ǹjẹ́ o gbérú gbogbo àníyàn yẹn, ǹjẹ́ o fẹ́ gbé wọnú ọdún tuntun yìí? Àwọn ìwà èérí, àwọn ìwà tí ò bá gbà mú, àwọn ìwà tí kò dá láwùjọ tí o fẹ́ kó bá 2024 lọ, ǹjẹ́ ìwọ ń rò lọ́kàn báyìí? Ǹjẹ́ o bẹ̀rẹ̀ sí ní sọ wípé o ò fẹ́, o fẹ́ kó dànù? Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, bẹ́ẹ̀ ni ó attach mọ́ inú ọdún tuntun. Wípé bó ṣe ń wọnú ọdún yìí, gbogbo àwọn ìwà játijàti jágbajàgba tó o ti wù ní 2024, o ò fẹ́ kó bẹ́ẹ̀ wọ 2025. Kí wá ní àwọn ìgbésẹ̀ tó ń gbé láti má jẹ́ kí àwọn ìwà játijàti rádaràda bẹ́ẹ̀ kó bẹ́ẹ̀ wọ ọdún tuntun? O ò mọ̀ wípé ìwọ fúnra rẹ ló lè gbé ìgbésẹ̀ yẹn. Ohun tí o bá ń ṣe tó kù díẹ̀ káàtó, tí wọ́n gan fúnra rẹ mọ̀ pé tán bá ṣe fún ẹ, o ò ní nífẹ̀ẹ́ sí, tí wọ́n dẹ̀ ń ṣe fọ́mọlàkejì, ǹjẹ́ ìwọ ní lọ́kàn wípé o fẹ́ withdraw gbogbo ẹ̀, o ò fẹ́ kó bẹ́ẹ̀ wọ inú ọdún tuntun? Àti àwọn nǹkan tó o lérò wípé o fẹ́ gbé ṣe tó wù ẹ́ lọ́kàn ẹ wípé kó máa ṣe tó ní inú ọdún tuntun, tó o ti kọ sílẹ̀ wípé yes, nínú ọdún tuntun yìí o, nǹkan báyìí ló fẹ́ ṣe, nǹkan báyìí ló fẹ́ ṣe, nǹkan báyìí ló fẹ́ ṣe, tó o ní gbogbo àwọn àníyàn rere yẹn, àwọn ìgbésẹ̀ tó máa fi back ẹ̀ up, ǹjẹ́ ìwọ fúnra rẹ, ǹjẹ́ o tiẹ̀ ti ronú débẹ̀? Nítorí pé gbogbo àwọn nǹkan tí mo kà sílẹ̀ yìí, ó important púpọ̀. Nígbà tí o bá ní nǹkan lọ́kàn wípé ìgbésẹ̀ tó fẹ́ gbèrè, ǹjẹ́ bó ṣe fẹ́ gbé ìgbésẹ̀ yẹn àti àwọn àtìlẹ́yìn àti àwọn connection àti akitiyan látọ̀dọ̀ wọ fúnra rẹ̀, ǹjẹ́ o ti ẹ̀ rò ó débẹ̀ tó lè fi back gbogbo àníyàn yẹn up? Nítorí pé wọ́n ní ọkàn ènìyàn, òun ni ìtúsílẹ̀ ti bẹ̀rẹ̀, ìyẹn ló ń pè ní deliverance. Tó bá ní ìwà tó ò fẹ́ kó bẹ́ẹ̀ wọdún tuntun, ìwọ tó ní ìwà yẹn, tó bá ń rò lọ́kàn, tó ń jẹ́ ẹ̀dùn ọkàn fún ẹ, tó ò dẹ̀ fẹ́ kó bẹ́ẹ̀ wọdún tuntun, ìwọ náà ni kó gbé ìgbésẹ̀ láti ṣe kíni, láti gbé ìgbésẹ̀ ọ̀nà àti má ṣe mọ́. Tó bá jàdúrà ló gbà, tẹra mọ́ àdúrà, kó bẹ̀rẹ̀ sí ní gbà, kó jẹ́ prayer point yẹ. Bó a ti ń celebrate, bẹ́ẹ̀ náà ló máa máa ṣe kíni, ló máa máa rántí àwọn nǹkan dáadáa tó fẹ́ gbé ṣe nínú ọdún tuntun àti ohun tí ò dá tó fẹ́ kó dà sílẹ̀ pé kó má bẹ̀ wọ ọdún tuntun. Méjèèjì yẹn ó important. Èyí tí ò dá tó fẹ́ kó sílẹ̀, ó important láti kó sílẹ̀. Ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó ṣe kókó láti kó sílẹ̀ tó ò fẹ́ kó bẹ́ẹ̀ wọdún tuntun.
Gbogbo jagbajantis àwọn ìwà burúkú tí society pàápàá tí wọn ò fẹ́. Ṣùgbọ́n àwọn nǹkan tó dára tó wù ẹ́ tó fẹ́ kó bẹ́ẹ̀ wọ ọdún tuntun náà, gbogbo ẹ̀ náà ló ní ìgbésẹ̀, bẹ́ẹ̀ ni tó dẹ̀ ní akitiyan àti ipa tí ìwọ fúnra ẹ̀ tó gbọ́dọ̀ kó lórí rẹ̀. Ó important púpọ̀, ó jẹ́ ohun tó jẹ́ pé ó ṣe kókó. Tó bá ti jẹ́ ọ̀lẹ, tó ò lápá iṣẹ́, tó ò fẹ́ ṣe nǹkan kan, tó kàn fẹ́ kó jẹ́ pé kó jókòó sójú kan káwọn èèyàn máa pawó wá fún ẹ, láláì ṣe pé bóyá o gbé business kalẹ̀ tí business yẹn tó ń yí ìdòwò fún ẹ, kábàá láwọn kan ń ṣiṣẹ́ fún ẹ. O ṣáà fẹ́ káwọn èèyàn lọ máa ṣiṣẹ́ tiwọn, kó máa làágùn, kó dẹ̀ máa wá kó náà lé lọ́wọ́. Ṣó rí pé kì í ṣe ìwà tó dáa? Lára ìwà tó gbọ́dọ̀ bẹ Ọlọ́run fún yí pé ní ọdún bọ́dún náà ṣe ń lọ sópin, gbogbo ìwà burúkú, ìwà ọ̀lẹ tí ò jẹ́ kí ènìyàn ní ìlọsíwájú, kó dànù sí, kó bá ọdún náà lọ, kó o lè wọnú ọdún tuntun pẹ̀lú àwọn determination, full determination tó máa lè tètè jẹ́ kó dé ààfin ìṣerere rẹ. Ó important púpọ̀. Tó bá jẹ́ inú náà, inú burúkú ló máa bí ẹ, o gbọ́dọ̀ sọ fún Ọlọ́run wípé sẹ́ẹ̀ bọ́dún náà ṣe ń lọ sópin, àwọn inú burúkú, àwọn inú burúkú tó máa ń jẹ́ káwọn èèyàn gidi, àwọn èèyàn dáadáa tó máa ń já wọn gbà kúrò lára irú ẹni bẹ́ẹ̀, tó máa ń jẹ́ kó sá fúnra ẹni bẹ́ẹ̀, àwọn inú burúkú, àwọn inú fùfù yẹn, wàá bẹ Ọlọ́run kó bẹ́ẹ̀ kó jẹ́ kí gbogbo ẹ̀ kó bá 2024 lọ, kó o lè fi inú tó dára tó ń jẹ́ kí ènìyàn kó lè wúlò fún society, tó tún máa wúlò láwùjọ, táwọn ènìyàn máa rí onítọ̀hún tó máa mọ̀ pé èèyàn gidi ni wọ́n rí. Táwọn ènìyàn bá bẹ́ẹ̀ lò, wọ́n á mọ̀ pé èèyàn gidi ló bá lò. Irú àwọn inú bẹ́ẹ̀ ló yẹ kí onítọ̀hún kó bẹ̀rẹ̀ sí ní fi tọrọ, kó bá Ọlọ́run kó kó gbogbo inú burúkú dànù kúrò fóun. Kò ní jù báyìí lọ lórí ètò yìí, nítorí pé ẹ wò ó, ohun tí ènìyàn bá fẹ́ nínú ọdún tuntun tá a wà yìí, láti sìn o gbọ́dọ̀ máa béèrè fún, nítorí pé celebration period la wà. Kò ní jù báyìí lọ o. Nígbà tá a bá tún máa padà wá, ayọ̀ àtàláfíà la máa fi pàdé, àní fẹnikẹ́ni ṣàwátì. Ire o.